Mr Humanity ni o, ọmọ Àkànbí tù. Ṣe é rí gbogbo ẹ̀yin tẹ́ ń fi ẹ̀sìn tẹ́ ẹ fi ń ni wá lára lọ́wọ́ yìí, tó fi wá jẹ́ wípé àárín nǹkan mi ìrànjọ́ ọ̀rọ̀ ẹlẹ́sìn lọ, kò ní dáa fún yín. Wọ́n ní kí n má ṣe pé òpó ẹ tí mo ṣe yìí, Ọlọ́run fàṣẹ sí ẹ ní ṣoríire, ààyè yín ò ní dáa. Gbogbo anybody tó ń fi ẹ̀sìn táàrí nǹkan míì ràn, bí ẹni pé àwọn ìran bàbá wa ò ṣe ẹ̀sìn rí, bí ẹni pé àwọn ìran forefathers wa, àwọn ìran ìyá wa, wọn ṣẹ̀sìn rí, tẹ́ ẹ wá fẹ́ sọ ẹ̀sìn yẹn di nǹkan míì mọ́ wa lọ́wọ́, ẹ ní ṣoríire. Èyí tẹ́ ẹ ṣe yóò kalẹ̀, kò ní kalẹ̀ ní nínú oríire lágbára Ọlọ́run. Ẹ lẹ́bi, ẹ lẹ́bi, ẹ lẹ́bi. Ẹ wà àwọn àfáà tó wà ń ta nísìn, àgbọ̀ wá sí gidi mọ́ nísìn, lámbà ló kù tá à ń gbọ́ nínú wáàsí. Ẹ ráyé, ẹ rí lẹ́nu àwọn pásítọ̀ náà, àgbọ̀ wàásù gidi mọ́ lẹ́nu yín. Wèrè àtàsínwín ló kù. Miracle tọ́lọ́wọ̀n ọ̀ràn yàrá yà yín lẹ̀ ń ṣe, àwọn tọ́lọ́hún sì ràn ẹ̀jẹ̀ wọn ṣiṣẹ́. Ẹ lẹ́bi ni. Oríyọmí Hamzat yìí ń bo lọ wà, ìwọ lọ́lọ́run kọ́ mọ́ pọ̀ mọ́ ń pa DNA test.
Ah.
Ẹ̀sìn wa ti ní di DNA test lọ́wọ́ yìí.
Ló bá tán o.
Ṣé wá lẹ́bi ni? Ọmọ àlè, ọmọ àlè àtọmọ ẹranko ó ti kúnnu wa báyìí nísìn.
Ló bá tán.
Àgbọ̀ wàásù gidi mọ́ lẹ́nu àwọn pásítọ̀ mọ́ nísìn, àgbọ̀ wàásù gidi mọ́ lẹ́nu àwọn àfáà mọ́ nísìn. Designers ló kù nísìn. Ọ̀rọ̀ tí ọba mọ́tọ́ lọ́hùn àárítọ̀rọ̀ ẹ̀sìn rán mọ́ ní tó kù nìyẹn. Tẹ́ ẹ bá dẹ̀ wá ṣèwádìí o, ẹ lọ lè wo àwọn tó ń ba ẹ̀sìn jẹ́ yìí, ẹ lọ wo àwọn ìran baba ńlá baba wọn pẹ̀lú àwọn tó fi ẹ̀sìn lélẹ̀ ní pẹ̀lú dáadáa àti inú kan àtọkàn kan. Ẹ rí i pé àwọn ọmọ tí ń bẹ̀sìn jẹ́ yìí, ọmọ ẹrú ni bàbá wọn.
Ló bá tán.
Vulcanizer wà nínú ìran ẹlòmíì o, bricklayer ni bàbá ẹlòmíì ṣe kú o, kọ̀ńdọ́tọ̀ ni bàbá ẹlòmíì ṣe kú o, adigunjalè ni bàbá ẹlòmíì ṣe kú o.
Èèó.
Wọ́n rán
Èèó. Ẹ má bínú o, bọ́lẹ́lẹ̀ ti wá.
Nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀.
Níbo láti bo síbo, ibo la tún já sí? Ó yíwọ́, ẹ má bínú.
Náà ni o.
Ó yíwọ́ ni.
Mr Humanity ni o, ọmọ Àkànbí tù.
Ẹ má bínú, ó yíwọ́ ni.
Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi ẹ̀sìn tẹ́ ẹ fi ń ni wá lára lọ́wọ́ yìí, tó fi wá jẹ́ wípé àárín nǹkan mi ìrànjọ́ ọ̀rọ̀ ẹlẹ́sìn lọ, kò ní dáa fún yín.
Fídíò mi jáwọ̀. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Wọ́n ní kí n má ṣe pé òpó ẹ tí mo ṣe yìí, Ọlọ́run fàṣẹ sí ẹ ní ṣoríire, ààyè yín ò ní dáa.
Àṣẹ.
Gbogbo anybody tó ń fi ẹ̀sìn táàrí nǹkan míì ràn, bí ẹni pé àwọn ìran bàbá wa ò ṣe ẹ̀sìn rí, bí ẹni pé àwọn ìran forefathers wa, àwọn ìran ìyá wa, wọn ṣẹ̀sìn rí, tẹ́ ẹ wá fẹ́ sọ ẹ̀sìn yẹn di nǹkan míì mọ́ wa lọ́wọ́, ẹ ní ṣoríire. Èyí tẹ́ ẹ ṣe yóò kalẹ̀, kò ní kalẹ̀ ní nínú oríire lágbára Ọlọ́run. Ẹ lẹ́bi, ẹ lẹ́bi, ẹ lẹ́bi. Ẹ wà àwọn àfáà tó wà ń ta nísìn, àgbọ̀ wá sí gidi mọ́ nísìn, lámbà ló kù tá à ń gbọ́ nínú wáàsí. Ẹ ráyé, ẹ rí lẹ́nu àwọn pásítọ̀ náà, àgbọ̀ wàásù gidi mọ́ lẹ́nu yín. Wèrè àtàsínwín ló kù. Miracle tọ́lọ́wọ̀n ọ̀ràn yàrá yà yín lẹ̀ ń ṣe, àwọn tọ́lọ́hún sì ràn ẹ̀jẹ̀ wọn ṣiṣẹ́. Ẹ lẹ́bi ni. Oríyọmí Hamzat yìí ń bo lọ wà, ìwọ lọ́lọ́run kọ́ mọ́ pọ̀ mọ́ ń pa DNA test. Ẹ̀sìn wa ti ní di DNA test lọ́wọ́ yìí. Ṣé wá lẹ́bi ni? Ọmọ àlè, ọmọ àlè àtọmọ ẹranko ó ti kúnnu wa báyìí nísìn. Àgbọ̀ wàásù gidi mọ́ lẹ́nu àwọn pásítọ̀ mọ́ nísìn, àgbọ̀ wàásù gidi mọ́ lẹ́nu àwọn àfáà mọ́ nísìn. Designers ló kù nísìn. Ọ̀rọ̀ tí ọba mọ́tọ́ lọ́hùn àárítọ̀rọ̀ ẹ̀sìn rán mọ́ ní tó kù nìyẹn. Tẹ́ ẹ bá dẹ̀ wá ṣèwádìí o, ẹ lọ lè wo àwọn tó ń ba ẹ̀sìn jẹ́ yìí, ẹ lọ wo àwọn ìran baba ńlá baba wọn pẹ̀lú àwọn tó fi ẹ̀sìn lélẹ̀ ní pẹ̀lú dáadáa àti inú kan àtọkàn kan. Ẹ rí i pé àwọn ọmọ tí ń bẹ̀sìn jẹ́ yìí, ọmọ ẹrú ni bàbá wọn. Vulcanizer wà nínú ìran ẹlòmíì o, bricklayer ni bàbá ẹlòmíì ṣe kú o, kọ̀ńdọ́tọ̀ ni bàbá ẹlòmíì ṣe kú o, adigunjalè ni bàbá ẹlòmíì ṣe kú o. Wọ́n rán yín lọ sí ilé kéwú kẹ́ ẹ lè dàbí àwọn olóríire, wọ́n rán yín lọ sí ilé ẹ̀kọ́ ṣọ́ọ̀ṣì kẹ́ ẹ lè dàbí àwọn olóríire, kẹ́ ẹ lè máa jíyìn rere sáwọn èèyàn.
Ẹ bá mi ṣe gbèsà fún máì.
Kò sẹ́bi lọ́wọ́ yín. Ọmọ tán bí nílé wèrè, wèrè tí máa ranjú hàn hàn, wèrè tó wàá mú lọ sílé ẹ̀kọ́ kó lọ kẹ́kọ̀ọ́, ààrẹ kọ́ yẹn kọ́ pọ̀, tó bá máa lò gbà, wèrè náà ni yóò ranjú hàn láti fi lo ẹ̀kọ́ yẹn náà ni. Tó bá fẹ́ fi sọ̀rọ̀ fáwọn èèyàn, yóò ranjú hàn láti lò ó ni. Kò sí bá ṣe lè ṣèbòlò tí ò ní rùn gbẹ. Ẹ̀yin olórí burúkú máa ṣàǹfààní gbogbo, ẹ máa kalẹ̀ ní ẹ̀ ní kalẹ̀ á ṣí èrè gbogbo. Gbogbo ẹ̀yin ọmọ ìyá mi, tó bá ti dàrú, tó ti dójú kan, ẹ wo bí ẹ gba Ọlọ́run yín lọ́lọ́run yín. Ẹ má rò kó bàjẹ́ sọmọ làkejì, ẹ lo inú mímọ́ pẹ̀lú ọmọ làkejì. Tó bá da ẹ̀sìn rú, tó bá dàrú, tó dàrú, oníkálukú kò sí èyí tó ń ṣe wá sí fún tọlọ́run máa kó ara oníkálukú ló ń kálukú ń ṣe. Tó bá ti da ẹ̀sìn rú, tẹ̀lé òfin yìí, lo humanity.
Lo peace, lo unity, lo harmony. Tó bá ti lò yẹn, fìdájọ́ lẹ̀ fọlọ́run. Má ro kó bàjẹ́ fọmọ làkejì. Tẹ́ bá ní ẹ̀tẹ̀ láwọn olórí burúkú yìí àti tí ń pariwo lọ́tún, pariwo lọ́sì, ọmọ àlè ló pọ̀jù. Ẹ wá ṣe DNA test, DNA test la fẹ́ o. Ẹ gbà wá, àwọn ọmọ àlè ní rule ìjọba nínú ìjọ mùsùlùmí, àwọn ọmọ àlè ní rule ìjọba nínú ìjọ kìrìsìtẹ́nì. Ẹ gbà wá, ọmọ àkànbí tún ké o. Ẹ̀yin olóríire tẹ̀ kí ń sọmọ àlè, ẹ tẹ́wọ́ àdúrà. Ẹ ní dójú ọ̀nà takú sí, ẹ ní ráre, ẹ ní ṣìṣe, ẹ ní ṣubú dànù. Ayé ò ní ká yín léyìn ọ̀kan, ọmọ aráyé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ. Ma assalam.
Ẹ̀yin ìyá yìí, bàbá mi, ó létí kẹ ó gbẹnu tán jọ̀ọ́jọ́. Ṣé bá sọ fún yín pọ́mọ àlè ló pọ̀ nínú wọn, wọ́n lẹ́nu wá ń rùn. Nǹkan tí mo ṣe like fídíò yìí ni ṣẹ́rẹ́ àwọn onínúure ọlọ́kàn re, àwọn tó mọ̀ pé yes, òtítọ́ ni Lady K máa ń sọ, àwọn lójú fídíò yìí sí mi wípé Lady K, ọ̀rọ̀ tó máa ń sọ wípé àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè, ó ti rí supporter o. Àkànbí, Àkànbí, Àkànbí lórúkọ ẹni tó ń sọ̀rọ̀ yìí. Àkànbí, Àkànbí lórúkọ wọn. Èyí náà gbọ́ bọ́ ṣe pera wọn. Ẹ wọ́n ní wo Àkànbí, Àkànbí ti bẹ́ẹ̀ ṣe kí ni wọ́n ti bẹ́ẹ̀ yí sókè mi ní wáyé tí bàbá níbi tẹ́ bá wàá dá fún yín. Ẹ kú làákàyè, Ọlọ́run ò ní kúrò làákàyè yín. Ẹ wo bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn tó nísìnyí o. Ẹ wo nǹkan tá à ń fèsì ní Nàìjíríà o. Ìjẹ́rẹ́ àwọn àfa ìkọ́ bọ́ta lẹ́yìn Lágbàjì. Lágbàjì nìkan ló bọ́ta tó sọ òótọ́ ọ̀rọ̀, tó sympathize pẹ̀lú àwọn èèyàn. Pẹ̀lú omijé ẹkún ní Lágbàjì fi bọ́ta wá ṣe fídíò wípé àwọn dẹ́ pẹ̀lẹ́ni tó ní káwọn èèyàn lọ dìbò. Gbogbo àwọn àáfàá, àwọn pásítọ̀ tí wọ́n ń ti àwọn ọmọ ìjọ wọn kúrò lójú ọ̀nà ìyè tí àwa fi wọ́n sí, where are they today? Ẹ wo ibi tí nǹkan dé dúró nísìn. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn. Kò sóúnjẹ, kò sówó, kò síná, kò sọ́nà, kò sí hospital ọ̀fẹ́, kò sí nǹkan kan. Àwọn èèyàn ò lè jẹun ẹ̀mẹ́ta ẹ̀mẹ́ta lọ́nlọ́n àti ẹ̀sọ̀ ẹ̀kan. Àwọn èèyàn ò lè jóúnjẹ ẹ̀kan sí ẹnu. Ààrẹ àwọn pásítọ̀, àwọn àáfà tí wọ́n sọ fáwọn èèyàn pé yá, ẹ bọ́ta, ẹ lọ dìbò, àwa ló kàn nọ́tẹ̀ tó kọ Yorùbá yìí, òun la máa ráyé gbé. Ọ̀tẹ̀ tó kọ Yorùbá, òun la máa gbádùn. Ọ̀tẹ̀ tó kọ Yorùbá, òun láyé yín á mú yes, yes, yes. Ààrẹ àwọn pásítọ̀ yẹn nísìnyí o. Ìjà ni wọ́n ń jà kúrà lórí social media. Portable gbá pásítọ̀ létí. Same thing àwọn àáfà, àárín wọn o. Ọ̀rọ̀ ìjà ìsìn ó mú kó ó mú ẹpọ̀n Alájà Kaula, òun ni wọ́n bá kiri lórí social media ń sìn. Same thing àwọn oníṣẹ̀ṣe, Ọlọ́run ò lè dé mọ́, Ọlọ́run ò lè dé mọ́, Jésù ò lè wá sáyé mọ́, bàbá dúdú ni bàbá wọn, òun ni wọ́n bá kiri lórí social media ń sìn. Wọn ò rí títa àwọn èèyàn rò. Àwọn tẹ́yìn ń tẹ̀lé, tẹ́ ẹ̀ fúnra yín sọ ọkàn yín di ẹ̀sìn yín, kẹ́ mọ̀ sí lọ́hún yàrá yín, kẹ́ so fìgbàgbọ́ yín mọ́ lọ́hún, tẹ́ ẹ̀ ń wá Daddy G.O, àáfà mi, babaláwo mi, tẹ́ ẹ̀ ń wá wọn kiri, wọn ò rí tiyín rò ńgbà tẹ́bi dé ń sìn yìí o. Wọn ò wá solution sọ́rọ̀ ayé yín o. Wọn ò ṣàánú yín o. Wọn ò rí titi yín rò o. Ẹ dẹ̀ jòkó síbẹ̀, ojú ń pọ́n yín, ìyà ń jẹ yín. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn nísìn. Ṣé ìsìn ló yẹ káwọn ìjọba máa lọ wọlé kiri? Bí wọ́n ṣe ń wọlé nìbàdàn ni wọ́n ń wọlé lẹ́kọ̀ọ́ báyìí o. Àwọn tèkó ò gbádùn, kò sówó, àwọn èèyàn lè afford àti jẹ oúnjẹ kan lójúmọ́. Ṣé àwọn tí wọn ò rí owó jẹun lọ fẹ́ rí owó lọ fi gba lẹ́sìn? Ẹ bá mi pe Governor Babájídé Sanwó-Olú àti Governor Ṣèyí Mákindé, nítorí nísìn wọ́n ń wọlé mọ́ àwọn èèyàn lórí lọ́yọ́ State, wọ́n ń wọlé mọ́ àwọn èèyàn lórí lógùn State, ẹ ní Lagos State, sorry, Ọ̀yọ́ àti Lagos, Ọ̀yọ́ àti Lagos State, yes, gbogbo Èbúté Mẹ́ta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti Ìyànà Ọba àti Alábà, gbogbo bẹ́ẹ̀ ni wọ́n ti ń wó ilé lé àwọn èèyàn lórí báyìí without notice. Ẹ jọ̀ọ́, báwo làwọn èèyàn ṣe fẹ́ survive? Kí ló dé? Ṣèyí Mákindé ti mọ̀ pé òun ò lè lọ mímọ̀, ó ti lọ méjì ẹ̀ pé. Sanwó-Olú, àwọn náà mọ̀ pé àwọn ò lè lọ ẹlẹ́kẹta, wọ́n ti lọ méjì wọ́n pé. Ẹ wá wo ohun tí wọ́n wá ṣe fún àwọn èèyàn, ẹ wo ohun tí wọ́n fi ń kásẹ̀ ètò wọn nílẹ̀. Nígbà tá a dẹ̀ sọ fún yín, ẹ̀yin èèyàn lẹ́nu wá ń rùn. Ìjọba tó fẹ́ wọlé yín mọ̀yàn lórí, ó yẹ kó ti ṣe arrangement ibi tó máa fi ẹni yẹn sí. Kò ń ṣe lásìkò ọ̀gbẹlẹ̀ tí ò sí nǹkan kan yìí.
Lọ́wọ́ ìsìn, tẹ́ bá fẹ́ lọ rent ilé, landlord fowó gan kówó lé. Ẹ rò bóyá ẹ̀ṣẹ̀ ra sìmẹ́ǹtì tó fi kọ́ ilé ni. Ilé tó ti jogún látọwọ́ bàbá ńlá kú bàbá wọn, wọ́n fowó kún o. Ẹ rò bọ́ ṣẹ̀ṣẹ̀ kọ́ ni o. Èmi ò rírú ẹ̀rí Nàìjíríà. Ẹ gbà wá o, gbogbo àgbáyé, ẹ gbà wá o. Gbogbo ènìyàn pátápátá, ẹ gbà wá ní Nàìjíríà o. Eléyìí ti get out of hands. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mẹ̀kúnnù, ẹ má wò wá níran. Nísìn, ex-governor kan ó ṣẹ̀ṣẹ̀ lọ donate 150 billion fún wọn nílẹ̀ Haúsá. Not million o, billion ló lọ donate fún wọn. Olówó mélòó la rí nílẹ̀ Yorùbá kó wá donate owó fún wa? Ṣé kò sólówó mọ́ nílẹ̀ Yorùbá? Ẹ gbà wá, ẹ má wò wá àwọn ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin àáfà, ẹ̀yin pásítọ̀ ọmọ àlè Oríyọmí Hamzat. Mo ti ń sọ tipẹ́, ó má dàbí ìsọkúsọ wípé ọmọ àlè ló pọ̀ jù nínú àwọn people. Àwọn ọ̀dọ́ lọ́tì wá débi tá a dé yìí. Wọ́n fi ẹ̀sìn brainwash wa, wọ́n fi ẹ̀sìn confuse àwọn èèyàn. Àwọn tó yẹ kó lọ síbi iṣẹ́ òòjọ́, ṣọ́ọ̀ṣì láàárọ̀, ṣọ́ọ̀ṣì lọ́sàn-án, ṣọ́ọ̀ṣì lálẹ́, Jésù, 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 Jésù ni wọ́n pariwo. Ìwọ̀nba àwọn tó bá tún wá lọ ṣọ́ọ̀ṣì ẹ̀, tó bá lọ síbi iṣẹ́, kí ni wọ́n fowó ṣe? Ìdá mẹ́wàá ni. Daddy G.O, mummy G.O ló ń kówó fún. Ẹ wá yé wa lóde, ẹ̀yìn èèyàn, ẹjọ́, ẹ bá wa wá solution sógun tó ń jà wá yìí. Daddy G.O àti mummy G.O ló ń kówó fún. Ìdá mẹ́wàá, ẹlòmíì sọ̀dá mẹ́wàá ju kí ló dálẹ̀ lọ. Gbogbo ìdá mẹ́wàá yìí, nínú Malak orí 3 ẹsẹ̀ 9 dé 12, kí ló sọ bẹ́ẹ̀ nípa ìdá mẹ́wàá? Ó ní ẹ mú ìdá mẹ́wàá yín wá sí ilé mi, kí oúnjẹ kó lè pọ̀ ní ilé mi fún àwọn tí ò ní. Èèyàn tó bá ní ló sàn ìdá mẹ́wàá. Ìwọ tó bá ti ní, san ìdá mẹ́wàá ẹ. Ìdá mẹ́wàá tó wá san sí ṣọ́ọ̀ṣì, ó wà fún àwọn aláìní láti lè fi jẹun. Òun ni Málákì ṣe sọ o. Ẹ lọ ka Bíbélì yín o. Málákì orí 3 ẹsẹ̀ 9 dé 12, ó ní ẹ mú ìdá mẹ́wàá yín wá sí ilé mi. Ó ní òróǹro ní ìdá mẹ́wàá tí ò ṣe é jẹ. Ọ̀nà wo ló gbà fi jó òróǹro? Nítorí Ọlọ́run bùkún fún ẹ, ìwọ ti ní, àwọn kan sì wà wọn ò ní. O gbọ́dọ̀ yọ ìdá mẹ́wàá yẹn fún wọn. Ìdá mẹ́wàá tó wá ní kọ́ yọ, kò máa ń ṣe fún Daddy G.O, mummy G.O tó ń jẹ́ nísìnyìí, fún àwọn ọmọ Navy tí ò ní. Àwọn wo lọmọ Navy? Àwọn tí ò sí nǹkan kan tó ti kanlẹ̀, àti àwọn tí wọ́n ti fi ara wọn jì fún Kristi, tí wọn ò ní ìgbàṣẹ kankan, tí Ọlọ́run ń lò bí ìránṣẹ́ fún iṣẹ́ ìtúsílẹ̀ àwọn èèyàn. Àwọn ọmọ Navy tó máa nìkan mú ìdá mẹ́wàá wá fún nìyẹn. Ìdá mẹ́wàá Nàìjíríà ń sìn, kí ló fi ń ra private jet? Ìdá mẹ́wàá Nàìjíríà, wọ́n fi ń kọ́ ṣọ́ọ̀ṣì. Oríyọmí Hamzat, your attention is needed. Ẹ bá wa lọ sí ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí, wọ́n ní di DNA test tó tọ́. Ọ̀rọ̀ wọn jọmọ́ DNA test, ká mọ pásítọ̀ fake, ká mọ pásítọ̀ ọmọ àlè, ká mọ ọmọ ọkọ. Bóyá tó ọmọ ọkọ bá kúrò lára ọmọ àlè, bóyá things go better. Gbogbo àwọn pásítọ̀ yìí ni wọ́n sọ wípé kó lọ dìbò, kó lọ dìbò. Àìmọye ọmọ Redeemed Church, ẹ jẹ́ sáré play video yìí fún wa, tí wọ́n ti wọlé mọ́ lórí o. Àìmọye ọmọ CAC tó wọlé mọ́ lórí o. Àìmọye ọmọ Celestial, Kérúbù, Mountain of Fire, Mountain of Zion tí wọ́n ti wọlé mọ́ lórí o. Ààrẹ àwọn pásítọ̀ wọn kọ́ bọ́ síta o. Kò síbi tọ́wọ́ ẹni ẹlẹ́ni fẹ́ gbé o. Èyí tó dẹ̀ yẹ kó tún fi bọ́ síta, kí gbogbo wọn bí wọ́n ṣe lè ké, tí wọ́n lè polongo fún àwọn ọmọ ìjọba ní ẹ lọ dìbò, a máa wọlé, àwa ló kàn. Kí wọ́n bọ́ta nísìn, kọ́ wá bọ́ ọmọ ìjọ pariwo. Àárí wọn ń ta ìjọ orí burúkú ló ń jà kiri orí social media o. Ìjà ìsín ni wọ́n ń jà kiri o. Àwọn lọ́wọ́ ẹni tí Portable gbá létí kiri títí o. Wọ́n sọra wọn di adájọ́. Ẹlòmíì ti sọ̀rọ̀ ẹ̀ di balógun pàṣíà sínú ayé, tóun gan tún dènà ògo àwọn èèyàn. Ẹ jẹ́ àjọ wo fídíò yìí. Ẹ wá wo fídíò yìí. Kí ni o? Ah, bọ́ mo fi fídíò yẹn sí o, just short video níná. Ẹ jẹ́ kí n wo náà. I think I drop it here. Ouch, no, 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 I'm coming, I'm coming. Ẹ jẹ́ sáré wò wá, ẹ jẹ́ sáré wò. I pray to God. Ah, Jésù. Ní ẹni 17 of September, Àwọn fídíò wọ̀nyí sí mi. Ẹ wo special announcement. Ẹ jẹ́ bá mi share fídíò yìí. Special announcement tí mo fẹ́ ṣe, ẹ má máa send àwọn fídíò tó bá ti gé orí àwọn èèyàn yẹn, má máa send ẹ̀ sí mi mọ́. Èní sì ni sẹ ìjọwọ́ náà mo ń ṣe program lọ́wọ́, mo fẹ́ show yín ní fídíò, kí n play fídíò fún yín. Mo máa dórí fóònù mi báyìí, wọ́n ti bá mi da fídíò òkú èèyàn jọ síbẹ̀. Eléyìí náà sì 17 of September ni mo ń ṣe fídíò yìí, mo máa release ẹ̀ ní 18 of September. Mo ń ṣẹlẹ̀ ní against ọ̀la 18. Tẹ bá yí àwọn nǹkan tí mo rí nísìn lórí fóònù mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi share fídíò yìí. Gbogbo àwọn tó bá ti gé gèkúgè, ẹ má máa send ẹ̀ sí mi mọ́. Ẹ jọ̀ọ́, ẹ wo bí wọ́n ṣe fi ṣé ìbọn ni ká lọ́ fi tú ìfun èèyàn tó dẹ̀ la ikùn èèyàn báyìí, ìfun dẹ̀dà síta báyìí. Ìkan wọ́n gbé orí ẹ̀ lẹ́bàá, wọ́n dẹ̀ ṣàsórí ẹni, orí ẹni ni o. Ẹ wá wo ẹ̀jẹ̀, ó wá ranjú bọ̀bọ̀bọ̀ báyìí. Òun nìyẹn o, òun nìyẹn o. Oríyọmí, a need DNA test fún governor àti senator náà. Gbogbo àwọn tó wà nípò àṣẹ ní Nàìjíríà la need DNA test fún. Kì í ṣe àwọn pásítọ̀ àtàfà nìkan. A need DNA test gan fún bàbá Tinubu láti mọ̀ bóyá ọmọ Yorùbá ni wọ́n tòótọ́. A need DNA test fún Olúrẹ̀mí Tinubu láti mọ̀ bóyá ọmọ Yorùbá ni wọ́n. A need DNA test fún Ṣèyí Mákindé. A need fún tẹ̀kọ́ tí ń jẹ́ Sanwó-Olú. Gbogbo wọn pátápátá, gbogbo Nigerian politicians, a need DNA test fún gbogbo wọn. The more tí wọn ò lè provide the security fún wa ní ọ̀dọ̀ títí wa, táwọn Haúsá, àwọn tó jẹ́ politicians ilẹ̀ Haúsá, kí wọ́n wá gbogbo ọ̀nà láti make sure pé security wà ń bẹ̀. Àwọn tó jẹ́ politicians nínú Yíbò, kó make sure wípé security wà ń bẹ̀. Àwọn tó jẹ́ politicians ilẹ̀ Yorùbá, kó make sure pé security wà. The more tí wọn ò lè provide the security, we need DNA test. Oríyọmí Hamzat, come to our aid. I need the DNA test fún gbogbo wọn. Ẹ wo nǹkan tó kó sórí fóònù fólúwẹ̀ báyìí sìn. Ẹ̀yin náà wáyé. Kábíyèsí Elédùmarè. Eléyìí mo bọ̀dọ̀ ṣẹ́rẹ́ lè má fi wọ̀nyí fírí, but àwọn tó lé jẹ́ tí wọ́n ti fìbọn bí àbọ̀ ni bóyá àdá lọ́ fi là fún jáde yẹn, mi ní lè ṣó yẹn, but ẹni tó pa sínú gbó, máa ṣó ẹ̀ fírí, máa ṣó ẹ̀ látòrí fóònù mi, mi ní lè gbé jù sójú screen torí YouTube, kẹ́ lè mọ̀ pé àwọn kan burúkú burúkú lèèyàn máa ń rí. Ẹ jẹ́ sáré fi hàn yín fírí. Jẹ́ ti rí èèyàn lẹ́wọ̀ yẹn, èèyàn lẹ́wọ̀ nínú oko àgbàdo yẹn o, táwọn ẹbí ẹ̀ ń ké yìí o.
Bana mpe batikali misato, bana mike mike baza wana misato na bebe moko. Masasi wana wana batrezekeni babeti masasi wana, bakutaki na bango awa nde bakimi. Awana sasa opération siko babata nde bakutaki na batrezeke.
Ṣé ti rí? Torí èèyàn yẹn, jẹ́ kí n risk ẹ̀ kó má dàbí pé àìrọ́ ni Lady K ń pàjáre, kò rí nǹkan kan tó bá dẹ̀ gbé YouTube mi lọ náwó náwó. Ẹ jẹ́ kí n risk ẹ̀, kí n má fi hàn wá látọ̀kan ni o, mi ní gbé súnmọ́ kámẹ́rà. Ah, Jésù, kí ní ilé o. Ah, kódà wọ́n tún kọ date sí, date wà ní ara ẹ pé 17/9 September, 17/9/2024. Wọ́n tún fi date sí. Ó ṣẹlẹ̀ ní ẹni tí mò ń ṣe fídíò yìí. Mo tó dọ̀la on the 18 kí n tó release fídíò yìí. Ẹ jẹ́ kí wọ́n fi hàn wá látọ̀kan. Ṣé tí rí gbogbo kíní red tẹ́ ń wò lórí ẹni yẹn, ẹ jẹ́ ní o. Àwọn èèyàn lẹ́yìn tó ṣá sílẹ̀ lẹ́yìn o. Ẹ wo ariwo ẹkún. YouTube ò lè capture ẹ̀ báyìí, kò ní rí capture lágbára Ọlọ́run. Ṣé tí ẹ jẹ́ súnmọ́ díẹ̀. Eré gèlè mo ṣe. Bá mi tẹ like, ẹ bá mi like program, kẹ comment, ẹ jọ, ẹ tẹ top up sí. Ṣé tí rí? Ṣé tí rí? Ah, orí ọmọ kékeré, Jésù, mi tiẹ̀ tí wo débẹ̀ tẹ́lẹ̀. Hey, ẹ̀mí mímọ́ o, Jehovah. Ah! Kí ló ṣẹlẹ̀?
Awa baza 3.
Kábíyèsí Ọlọ́run ìyanu o, ẹ̀mí mímọ́. Fídíò ìbàdàn bàdàn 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 bàdàn. Ẹ̀yìn èèyàn wa, à ń sọ fún yín, à ń ké tó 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 fún yín pé Nàìjíríà ó ti tán. Ẹ̀yin tẹ́ bá ní interest sí fídíò yìí, máa ó dẹ̀ sọ́wọ́ gbogbo nǹkan bẹ́ẹ̀, máa ń delete wọn. But ẹ̀yin tẹ́ bá fẹ́ wò ó, tẹ́ bá mọ̀ pé ẹ lè wò ó, ẹ message mi ní WhatsApp, máa forward àwọn fídíò yẹn sí yín. Ẹ lè wo ohun tí mo rí, kẹ́ máa wo. Ọlọ́mọdé kójú wá rí ibi, kójú wá má rírí kórì nǹkan tí ojú àwa sọ̀rọ̀sọ̀rọ̀ ń rí. Àní tẹ́ bá ti rí àwọn fídíò báyìí, ẹ máa send ẹ̀ sí Adé Buhari, ẹ máa send ẹ̀ sí Ṣokotí, ẹ máa send ẹ̀ sí Ọ̀kanlọ́mọ, ẹ máa send ẹ̀ sí Mẹ́wàá Lókà, ẹ máa send ẹ bá mi share program. Mo fi ọ̀nà Olódùmarè bẹ̀yìn. Ṣé rí gbogbo àwọn fídíò burúkú burúkú báyìí, ẹ máa send ẹ̀ sí wọn. Ìtò ṣẹlẹ̀ lẹ́ni nìyẹn. Tẹ́ báyìí bọ́ ṣe pa wọn lọ rẹ́kẹrẹ́kẹ́ síbẹ̀ yẹn, kì í ṣe nǹkan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin, tó dẹ̀ sí nípa àwọn ọmọ kékeré náà wà bẹ́ẹ̀. Wọ́n fi àdá, wọ́n fi gé orí ọmọ yẹn, wọ́n gé sọ́tọ̀ báyìí nínú fídíò yẹn. Ẹyọ kan tí mo ti wò nìyẹn o. Ó tún kù o, mi níwèé tó kù mọ́, mi ò lè wo mọ́, mi ò lè wo mọ́. Àwọn ẹni eléni òró oúnjẹ jẹ, wọn ò tún jẹ́ kó ráyé gbé. No security. Ta ló lọ pa wọ́n ní ìpakúpa níbẹ̀ yẹn? Ọ̀tọ̀ làwọn tó ń pa sínú gbó wọ́n. Fídíò kan náà trend láti last week. Tẹ bá rí bó ṣe pa àwọn èèyàn lọ rẹ́kẹrẹ́kẹ́ sínú gbó. Ẹ̀dẹ̀ ní ká rìn mí wọn Nàìjíríà. Ẹ̀yin àáfà, ẹ̀yin pásítọ̀, ẹ̀dẹ̀ jàjà ẹ̀sìn. Ẹjọ́, gbogbo ẹ̀yin tẹ bá ti ń come across àwọn fídíò báyìí, tó bá ti ń jù, ẹ máa jù sí gbogbo àwọn pastors yín. Ẹ máa ní daddy sí, ẹ máa ṣe Daddy G.O, ẹ máa send ẹ̀ sí wọn. Mummy G.O, ẹ máa send ẹ̀ sí wọn. Ṣéwù, ẹ máa send ẹ̀ sí wọn. Ẹ máa forward gbogbo àwọn fídíò bẹ́ẹ̀, ẹ máa forward ẹ̀ sí wọn. Ṣé rí àwọn tá à ń ṣe Yorùbá Nation, a lot of people ń believe wípé àwọn kan tá à ń rí ni tá a fi ń pariwo wípé àfi kí Yorùbá bọ́ lóko ẹrú. Kò dẹ̀ sí nǹkan tó ń fún wọn láyọ̀yọ̀. YouTube ò lè gbà ká post irú nǹkan báyìí, Facebook ò lè gbà. Tí mo ṣe ń sìn, mo risk ẹ ní. Ẹ bá mi tẹ like, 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 ẹ bá mi like program yìí, ìyẹn máa tún lè protect page mi. Ẹ bá mi like ẹ. Gbogbo ẹ̀yin tẹ bá wò, ẹ̀yin tẹ bá ti subscribe ṣe subscribe sí, so that program yìí, wọn ò ní lè sọ pé wà scary débi tó máa lọ bring page mi down or débi tó máa lọ fún mi ní strike. Ẹ bá mi tẹ top up láti protect page yìí, ẹ jọ, torí mo lè ní kò ní capture ẹ bẹ́ẹ̀ yẹn. Ṣe mọ̀ pé machine ló máa fi scan gbogbo àwọn program wa kó má lọ pick ẹ̀. Now look at it. Wọn Facebook ò ní gbà ká post ẹ̀, YouTube ò ní gbà, Instagram mi, nǹkan tó Twitter mi, I don't know why, nǹkan tó bà Twitter mi jẹ́ dì sí nìyẹn. Gbogbo àwọn nǹkan báyìí, orí Twitter ni mo máa ń kó lọ. Ó dẹ̀ accept ẹ̀ tẹ́lẹ̀, ó accept ẹ̀ tẹ́lẹ̀, tó dẹ̀dẹ̀ kan náà báyìí ló di pé mi ò lè ṣe even live gan, mi ò lè ṣe lórí Twitter mi mọ́ up till now, nítorí àwọn nǹkan báyìí tí mo máa lọ kó síbẹ̀ ni. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ti ń come across àwọn videos, ẹ máa bá wa send ẹ̀ sáwọn top top people tẹ́ bá mọ̀, àwọn pastor church yín. Ó ti weak mi. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa send ẹ̀ sí wọn. Màá rí fídíò mi gbà mí báyìí, mi ní lè sùn, mi ní lè jẹun, mi ní lè ṣe anything. Mo ti block àwọn èèyàn, block àwọn èèyàn, block àwọn èèyàn, kókó máa send àwọn nǹkan burúkú bẹ́ẹ̀ yẹn sí mi mọ́. Ó máa ti wà too scary. Ẹ̀yin náà, ẹ wo eléyìí sìn, ẹ wo eléyìí sìn. Fídíò tí mo fẹ́ fi hàn wá, ẹ jẹ́ kí n ṣẹ̀ṣẹ̀ wá lọ gbé yẹn wá báyìí. Ah my God. Ó ga o, ó ga o. Nǹkan tí mo fẹ́ fi hàn wá ní, ẹ bá ń gbójú ayọ̀ sókè, ẹ̀ wò.
Wherever you are watching me from, this is happening in Lagos State, Yaba. The government, olóṣì olórí burúkú, they are just demolishing houses. They didn't even give us quit notice, nothing, nothing. They didn't even give us anything.
Nǹkan tí mo fẹ́ ká wò nìyẹn. Yaba lélẹ̀ tí ń ṣẹlẹ̀. Government, wọ́n ní wọ́n fáwọn notice, wọ́n fáwọn anything. Wọ́n wó gbogbo ilé wọn, wó gbogbo kiosk tó fi ń tajà, wó gbogbo ṣọ́ọ̀bù wọn. Nínú tí ò sí owó nílùú ìbáwo ló ṣe fẹ́ ṣe? Báwo làwọn èèyàn ṣe fẹ́ survive?
Báwo ló ṣe fẹ́ live? Báwo ló ṣe fẹ́ live nínú àwọn gógó nǹkan? Ẹ̀yin ìyá yìí, bàbá mi nílé go further pẹ̀lú program yìí mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá wò, ẹ bá mi share, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko. Ẹ wá jọ, gbogbo ẹ̀yin tẹ́ máa ń rí àwọn fídíò mi mọ́, bó ṣe máa ń dánwò àwọn èèyàn, I don't know, I don't know. Òun ní orí gallery ni mo lọ ni mo bá ń bẹ̀, and wọ́n ṣẹ̀ṣẹ̀ send ẹ̀ sí mi ni. Òun ní, òun ní. Tẹ́ bá wo orí gallery mi, òun ló wà ní nọ́mbà 4, ok, nọ́mbà 5, nọ́mbà 6, nọ́mbà 7 videos. Ṣẹ́tìrì, ṣẹ́tìrì ìtẹ̀ ń wo green yẹn, òun ni tó wà lẹ́gbẹ̀ẹ́, òun ni ìtó tún wá wà níbi tọ́wọ́ mi wà ń bíbáyìí, òun náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ send ẹ̀ ni. Fídíò tí mo fẹ́ fi hàn wá tí mo fi lọ tún fojú kẹ́lẹ̀, òun ló ṣì wà ń sàlẹ̀ sàlẹ̀, lòun ṣì wà ń tiẹ̀. Kẹ́lẹ̀ mọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ send ẹ̀ sí mi ni, kì í ṣe pé mo ti rí tẹ́lẹ̀ kí tó wá ṣe program. Bá ṣe máa ń receive wọn nìyẹn, bá ṣe máa ń receive wọn. Kọ́ send fídíò sí mi jọ́ kan, ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí gangan, ó ní, "Lady K, ẹ gbà wá." Ó lọ́mọ ìyá òun, ọmọ bàbá òun lélẹ̀. Ẹ wo bó ṣe ṣá, ẹ wo bó ṣe ṣá. Lady K, ẹ jọ̀ọ́, a máa ń wo program yín, à ń wo gbọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe ń pariwo. Ẹ túbọ̀ bá wa pariwo, ariwo yóò tí ì tó. Mo kàn ń ké ni. Àwọn tó kàn ló mọ̀, àwọn tó kàn ló mọ̀. Tá a bá sọ wípé ilẹ̀ Haúsá ló ti ń ṣẹlẹ̀, ilẹ̀ Fúlàní ló ti ń ṣẹlẹ̀, ṣẹ́ mọ́jọ́ tó máa ṣẹlẹ̀ ńlẹ̀ yìí? Ṣe fẹ́ sọ fún mi pé wọ́n pa wọ́n nílẹ̀ Yorùbá náà? Wọ́n ń pa wọ́n nílẹ̀ Yorùbá. Àwọn people yóò take it easy, wọ́n fárígá, wọn làwọn ò gbà mọ́. Òótọ́ la ní di DNA test, because èmi mọ bí yóò ṣe máa jẹ́ ògidì ọmọ ọkọ tó dẹ̀ máa wà greedy, tó máa máa wò kọ́ máa pa àwọn èèyàn ní ìpakúpa. Mi ò mọ̀. Adé sọ fún yín pé jẹ́ ká tètè gba Yorùbá Nation, ẹ jẹ́ ká dá dúró. Tá a bá dá dúró, gbogbo ilé máa dópin. Ọlọ́run gbọ́, ó máa dópin, because first thing tó jẹ wá lógún ni security. Security tí ò sí ló ń dá gbogbo eléyìí sílẹ̀. Security tí ò sí ló ń dẹ̀mí àwọn èèyàn légbodò. Kó má sóúnjẹ gan, tí security bá wà, ọkàn àwọn èèyàn á balẹ̀. Kí ló mú wa tá à ń rìn ní yago tó ń wà nílùú òyìnbó? À ń rìn láago 1 òru, àwọn èèyàn máa ń rìn mọ́jú ní kẹ́lẹ́lẹ́. Ní some days ago, nítòsí ojú window mi ni mọ́tò ti gbáyàn lọ́gànjọ́ òru. Ọ̀gànjọ́ òru yẹn wóó ni mo gbọ́ látọjú window tí mo lajú pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Torí àyà tèmi ò pẹ́ jẹ́, mi ò dẹ́ sọ etí. Ìgbà tí màá yọjú, mo rí pa accident ni. Bóyá ẹni yẹn ti mùmú kú mu ni mọ́tò gbà ṣẹ́yí lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, kábíyèsí Elédùmarè, jágba Yorùbá Nation, a máa live a better life. Lẹ́sẹ̀kẹsẹ̀, mọ́tò panápaná wá, ambulance wá, ọlọ́pàá wá, wọ́n dẹ̀ block títì lókè àtìsàlẹ̀. Wọ́n block títì lókè àtìsàlẹ̀. Mi ò kúrò nu yàrá mi tí mo ti ń wo títì ránṣẹ́ o. Mi ò kúrò o tí mo ti ń wò wọn o. Wọ́n dẹ̀ block gbogbo lógòjó òru biribiri. Gbogbo àwọn tá ọjọ́ lọ pẹ̀lú ènìyàn, bí àwọn fẹ́ sọdá ni mọ́tò yẹn fi gbá ẹnìyẹn ni, bí a club lọ ti ń bọ̀ ní ọlọ́lóye, because weekend ní incident yẹn ṣẹlẹ̀. Gbogbo àwọn èèyàn ẹ̀ tọ́jọ́ ń lọ, gbogbo wọn dúró sí wọn kàn pariwo ní ẹ tí àwọn òyìnbó èyí tó yẹ kó tẹ̀wé pé kọ́ rescue kálàwá Yorùbá ní ẹ sáré gbé, sáré máa gbé lọ sí hospital. Wọn ò fọwọ́ kàn o, ariwo ló ń pa. Àwọn kan sáré lé mọ́tò yẹn. Mọ́tò tó gba káà ní mọ́tò yẹn fẹ́ dúró, but ọlá bí wọ́n ṣe ṣùrùbọ́ mọ́tò yẹn, mọ́tò yẹn ti tẹ pause títí tèmi fi sáré na ojú látọjú window, ó dúró. But bó ṣe bọ́ yẹn ṣùrùbọ́ òun, ó ti wò pé life òun lè má save, ó kàn tẹ̀ náà ni. Bó ṣe ń lọ nìyẹn. Bó ṣe ń lọ tó yẹ kó du ẹni tó l'accident, àwọn bí àwọn tó wà ní environment tó ń yọjú náà látọjú window wọn ni wọ́n ti sáré pé 911. Ká tó ṣẹ́jú pẹ́rẹ́, káwọn tó lé mọ́tò lọ, kó tó padà wá wọ ẹni tí mọ́tò gbá, 911 ti dé o, ambulance ti dé, mọ́tò ọlọ́pàá tó wá almost six. Bí jíìpù ṣe wá ní káà wá, mọ́tò panápaná tún wá. Mo wá wò pé iṣẹ́ kí ni panápaná tún fẹ́ ṣe? Ibẹ̀ ni mo ti wá reason pé panápaná wá fún in case tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ ó kún gbogbo títì, wọ́n á lè tètè fi omi yẹn flush gbogbo ẹ̀jẹ̀ yẹn lọ. That is why tí panápaná tó ṣe kí ni tó present síbẹ̀. Accident ni, kì í ṣe fire. Àbí tó bá jẹ́ wípé mọ́tò tó bá l'accident yẹn, ó máa padà gbaná, meanwhile mọ́tò dẹ̀ ti lọ, èèyàn ló wà lẹ́lẹ̀ títì.
Táwọn 911 wá gbé pẹ̀lú ambulance lọ́gànjọ́ òru bìrìbìrì. Mọ́tò gba ẹ lọ́sàn-án gan Nàìjíríà, àwọn lẹ́yinjú àánú ló ṣẹ̀ṣẹ̀ máa rescue ẹ̀. Kí mọ́tò ọlọ́pàá gan máa bọ̀ báyìí, kó rí i pé mọ́tò gbáyàn máa wò báyìí ni wọ́n lọ títí wọn nìyẹn. Kẹ sáré lọ sí police station kó wá protect yín, kún ọ̀ ní dá yín lóhùn. Kí ló dé? Ẹ wá ní wọn nídìí DNA. Wọ́n nídìí DNA o. Ṣẹlá wàrà wa náà tá à ń ṣera wa, tá à ń bá wọn pẹ̀lú ọ̀bọ jáwúra wa gan nídìí DNA. Gbogbo Nàìjíríà nídìí DNA. Ojú òní tiwa, àní kánjú kú, ibi ò ní ṣẹlẹ̀ sí wa, àní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Ẹ̀yin tẹ́ bá wá nídìí fídíò yìí, àwọn fídíò burúkú yẹn, ẹ feel free, ẹ text mi ní WhatsApp, màá forward ẹ̀ sí yín. Màá filẹ̀ sórí fóònù mi títí di alẹ́ on the 18. 17 ni mo ń ṣe program yìí, màá release program yìí ní 18. Màá filẹ̀ sórí fóònù mi di alẹ́ 18. Tó bá ti dálẹ́ 18, mo máa delete ẹ̀. The reason why tí mo ṣe fi máa filẹ̀ ni pé torí àwọn tó máa rí gbogbo program tó máa wọ pé kí ló mú Lady K tó shock báyìí, kẹ́yìn náà wá wo ohun tójú Lady K rí. Gbogbo àwọn nǹkan tá à ń fojú kó nìyẹn, gbogbo àwọn tójú wa ń rí nìyẹn. Ká ní mo mọ phone number 10 ló kà, tí bá mọ phone number ọba ńlá, wàláì máa send sí wọn, máa send àwọn videos yẹn sí wọn, kọ́ wo ohun tó ń ṣe fún àwọn èèyàn Nàìjíríà, kọ́ wò. So bó ṣe jẹ́ nìyẹn, àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Ojú òní tiwa. Ẹ̀yin tẹ́ bá mi for the first time, ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell. Yes, ẹ̀yin tẹ́ bá fẹ́ gba àwọn product tá ń ta, ara mi gùn òpolówó létíkẹ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gba àwọn product tá ń ta, ẹ feel free, ẹ contact mi. Ẹ fẹ́ ọṣẹ ìwẹ̀, ọṣẹ fọṣọ, ah, mo tún lọ ṣe fọṣọ, àfi sùúrù. Ẹ wo, ẹ fẹ́ ọṣẹ ìwẹ̀, ọṣẹ ìfọ ojú, face soap, body cream, body soap, face soap, ah, ó dojú ẹ. Ẹ jọ, ẹ pè mí. Àwọn tá ṣáà ń bá polówó àṣà àtajà. Ẹ fẹ́ ra àgbo láti iléeṣẹ́ TL, ẹ pè mí. Ẹ wá nídìí oyin gidi, àbẹ nídìí àwọn spiritual something bíi lọ́fíńdà, ọṣẹ, both Victory soap, Mercy soap, ẹ pè mí lórí WhatsApp bákan náà. Ojú òní tiwa. Àbá àwọn nǹkan mi tẹ̀lé tẹ́ bá máa wà dáadáa, tẹ́ mọ́ gba àwọn nǹkan tá à ń polówó, tẹ́ bá nìdẹ̀, ẹ pè mí lórí WhatsApp kí n fún yín ní fóònù nọ́mbà àwọn tó ń ta. Ojú òní tiwa, mi lè wáyé tì. Ó dàbọ̀.